A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo tí ń jẹ́ àdàbíyà lápapọ̀, àwa ni a ní mẹ́sẹ̀jì yìí jù, especially ilé bàbá wa Alhaji Àgbà Asheikh Muhammad Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala àti gbogbo tí ń jẹ́ àdàbí yún lórílẹ̀ ayé. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lérí mídíà tí àwọn àfáà kan ń ṣe prógráàmù lé Ògo Ìlọrin lórí wípé ilé bàbá wa Alhaji Àgbà ni à ń fi Ògo Ìlọrin dájú kọ, wípé ibẹ̀ la fẹ́ dismantle ilé tọ́lọ́hun ò lè wó, ilé tọ́lọ́hun ti parí ìkẹ́ rẹ̀ lélẹ́rí. Ọlọ́run dákun má jẹ́ ilé bàbá wa Alhaji Àgbà ó wó. Àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ yìí, in tí wọ́n fẹ́ ṣe ni wípé wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ Ògo Ìlọrin àti ìyà pẹ̀lú wọn tó Ògo Ìlọrin yà pẹ̀lú wọn, wọ́n fẹ́ sọ di òṣèlú. Bí ìgbà tí èèyàn fẹ́ máa ṣe campaign against your opponent ẹni, ní tí wọ́n fẹ́ máa ṣe nù láti fi wó ẹgbẹ́ yìí. Ẹgbẹ́ yìí sì ní Ọlọ́run ò ní wó, torí wípé Ọlọ́run fúnra ara rẹ̀ ló gbé ẹgbẹ́ náà kalẹ̀. Kí nìdí táwọn ẹni yìí fi fẹ́ máa ṣe nǹkan báyìí? A rí àwọn ìwà bàjẹ́ lára àwọn ẹni tá à ń sọ yìí, a rí ìrìn tí ò mọ́ lára àwọn tá à ń sọ yìí. Àwa ò pé ẹjẹ́ á yẹra fún wọn. Tá a bá yẹra fáwọn eléyìí, Ìlọrin ò ní nítẹ̀síwájú, iṣẹ́ Islam tá a gbé lọ́wọ́ wọn ò ní járí jẹ́. Àwa yẹra fún wọn. Ìyẹra fún wọn ni wọ́n wá wá gbogbo ọ̀nà tí ẹgbẹ́ yóò fi ní lọ síwájú. Kí ni tí wọ́n kọ́kọ́ ṣe? Òun náà ni wípé wọ́n wò wípé ilé bàbá wa Alhaji Àgbà ilé kan tó wé ni, tó sì ní jàmọ́, tó jẹ́ pé tí jàmọ́ wọn lásán, gbogbo tí ń jẹ́ àdàbíyà lásán, tí wọ́n bá ya kúrò lẹ́yìn yàn, èèyàn ti fẹ́ tán. Wọ́n á wò pé ní ibo ló wè táwọn lè rọ́ wa lù. Wọ́n wá fẹ́ rọ́ wa lulẹ̀ bàbá wa Alhaji Àgbà láti máa sọ fáyé wípé ilé yẹn ni à ń dájú ogun kọ. Léyìí tí ó sì rí bẹ́ẹ̀. Kí ló jẹ́ kán máa ṣe léyìí? Ó ní wípé a rí àwọn ìwà àbàjẹ́ lára àwọn ẹni yìí, a rí àwọn ìrìn tí ò tọ́ lára àwọn ẹni yìí. A wá wò pé ní àwọn eléyìí ó fi ẹrẹ̀ wọ́n fi yí àwa yòókù lára. Wọ́n wá ń sọ, wọ́n ń wọlé tọ̀ àwọn àgbàlagbà kọ̀ọ̀kan lọ nínú àwọn tí wọ́n jẹ́ àdàbíyà. Walillahi alhamdu, àdàbíyà púrúfù wípé àwọn bàbá wa aládàbíyà wọ́n púrúfù wípé ní iṣẹ́ tọ́lọ́run fi rán nẹ́bì tí ń jẹ́ alukur'an tá nẹ́bì gbé kalẹ̀ fáwọn àfa, àwọn mọ̀, àwọn ké, àwọn tọ̀, àwọn sì mú un lò. Wọ́n tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run tó sọ pé in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Wọ́n ṣèwádìí lọ́dọ̀ wa, a sì ṣàlàyé fún wọn. Àmọ́ àlàyé tá a ṣe fáwọn bàbá yìí, wọ́n gbọ́ wáyé púpọ̀. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn ọmọ tán kù, ǹjẹ́ wọ́n mọ̀ wípé a ti rí àwọn bàbá yìí, a ti jọ sọ̀rọ̀? Nídìí eléyìí la fi wá wò pé ní tí wọ́n bá fẹ́ wé ní tí ò dáa mọ́ni lọ́rùn, kí èèyàn tètè tú u. Tí òpùrọ́ bá ń purọ́, tẹ́ ẹ bá ń wòran pé irọ́ nípa àwọn èèyàn ó ti mọ̀, tẹ́ ẹ bá tètè já, ńjọ́kanjọ́kan irọ́ rẹ̀ ó di òótọ́. Ìdí tá a fi jáde nù. Àwa kì í ṣe àwa kì í wọnú fraka o, àìwọnú fracas. So ti yé nídìí eléyìí, ìdínú gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pé à ń fa àwọn ọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo ohun tí ń fa àmọ́ o, ọ̀rọ̀ tó ti kú, ọ̀rọ̀ tó ti rùn tá a ti sọ sẹ́yìn, òun ni wọ́n lọ lè wú jáde. Ó sì ní tó fà, ó ní tí wọ́n gbọ́, ó lóore tí wọ́n rí lára wa tí wọ́n fi wò ó pé ní a sì ní gbà, a sì bá wọn fà á. So nídìí eléyìí, àwa tí wàá decide pé a ní bá wọn fa ọ̀rọ̀ kankan mọ́. Àmọ́ tí ilé bàbá wa Alhaji Àgbà yìí ó wúwo púpọ̀, kì í ṣe lé tí èèyàn bọ̀dọ̀, tí wọ́n bọ̀dọ̀ rọ̀ọ̀yàn lù téèyàn ó sì dákẹ́ wípé èèyàn ò máa wòran. Ilé bàbá wa Alhaji Àgbà, wàláhì súnmọ́bìlá ilà azim, inú ilé tí Ògo Ìlọrin kó lé kàn wípé aburú kankan ò gbọdọ̀ ṣe léyìí. Anybody tó bá sì fẹ́ fi ìdọ̀tí yí ilé náà, a ready láti lo ẹ̀mí wa láti fi ja ogun, láti fi dí fún ilé náà wípé gbogbo ohun tí ó bá ṣe wá lórúkọ àwọn bàbá yìí, a ready láti jẹ. Ìdí nìyẹn tá a fi dúró tán yányán. Ṣùgbọ́n àwọn ẹni yìí dúró ń do wípé ní a bà wọ́n jẹ́ ni, ẹgbẹ́ òun gbọ́dọ̀ wó ni. Wọ́n wá ń ṣe gbogbo àwọn irú àwọn ìgbésẹ̀ yìí. Gbogbo ohun tí ń jẹ́ àdàbí yún lórílẹ̀ ayé ní gbogbo ibi tẹ́ ẹ wà, wàláhì Ọlọ́run rí wa, Ó mọ̀ wá, ó sì mèrò ọkàn wa lérí ọ̀rọ̀ àdàbíyà. A ní wàhálà kankan tá a bá tí bàbá wa Sheikh Kamaludin wọ́n ṣe wá lóore ní ire náà láti gbọ́dọ̀ fi san padà fún wọn. Politics làwọn ẹni yìí lò, wọ́n ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí di politics torí wípé gbogbo ọ̀nà tẹ́gbẹ̀yìn ó fi wo òun ni wọ́n ń wá. Àbá ilé bàbá wa Aláàjì Àgbà, àbá ní ọ̀tá, a sì ní sọ̀tánú ilé náà. Kódà nínú reconciliation tá a ṣe nínú Ramadan yìí tí ń jẹ́ àṣeyọrí, àṣeyọrí yẹn náà ń bẹnu tí ń pè wọ́n pé ẹ tún fẹ́ gba glory kan, ẹja wa bá ṣe tákù wọn, ẹja máa bà wọ́n ló kọjẹ́ ní tí wọ́n ń lò fún wa nù. Glory yẹn ń bẹ lára tí ń ta wọ́n lára náà. Reconciliation committee tá a yàn nínú Ramadan láti yanjú ọ̀rọ̀ tí ń lọ nípa bàbá Mufti Diyar, bàbá Sheikh Almiskinu Billah kọ́lọ̀ ń járí wọn pé, àti bàbá Mudirul Markaz. Reconciliation committee tá a yàn nínú Ramadan, ẹni tó jẹ́ chairman committee náà Àdàbíyà ni, afa Sheikh Lukman Saadala, Àdàbíyà ni. Afa wa ọlọ́mọ mẹ́sàn-án, Àdàbíyà ni wọ́n. Afa wa Abdul Lateef, àbí afa wa kọ̀mọ́ndà olórin àgbáyé, àwọn ò tiẹ̀ sí nínú kọ́mítì, ṣùgbọ́n wọ́n ń bẹ́nu Ògo Ìlọrin, Àdàbíyà ni wọ́n, àtàwọn míì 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 náà nínú Ògo Ìlọrin. Ẹ dákun, nínú tá à ń gbọ́ ní information ni pé wọ́n ní wọ́n ti yọ gbogbo àwọn Àdàbíyà tí ń bẹ lógo Ìlọrin kó. Irọ́ ni o, irọ́ ni o. Ara blackmailing tí wọ́n ń ṣe òun nìyẹn. Wallahi, Àdàbíyà ń bẹ nù wa, Markasi ń bẹ nù wa, Zumra ń bẹ nù wa, ẹni tí ò lọ bí kankan nù àwọn mẹ́tẹ̀ nínú ilé kí ó mẹ́ẹ̀ta yìí, wọ́n ń bẹ nù wa. So gbogbo tí wọ́n ń ṣe nì, wọ́n fẹ́ wọ́n wá aṣọ àlà wa, wọ́n fẹ́ máa try láti máa tapo sí i. Àwọ̀ wa fẹ́ bá wọn wọnú fracas. A ti dà á láníyàn wípé bàbá Bariga sọ̀rọ̀ kan lánàá bí program tí mo ṣe tí wọ́n kọlù wọlé wípé Abbas Akamọ, àwọn èèyàn ti pè àwọn o, àwọn sì wá rí wípé àwa la gbé nǹkan dání. Ẹni tí ò gbé nǹkan dání yóò fẹ́ ká jọ máa fa nǹkan kí n ti ń bẹ lọ́wọ́ tí wàá ń lè dànù. Àwọn ò ní bá wọn fa nǹkan kan mọ́. Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n ní èèmù kan lérí Ògo Ìlọrin yìí pé kó sáà wò òun náà ní ọ̀rọ̀ tó ti kú, wọ́n gba nǹkan, wọn ò gba nǹkan, tá a ti fà láti last year, láti early last year láti fa ọ̀rọ̀ náà o. Ọ̀rọ̀ ń wá ní ẹni tí tó fẹ́ bà wá ló kọjá ẹ̀ sọ pé wọ́n fẹ́ gbà ni, kìí ṣe pé ó sọ pé Ògo Ìlọrin ti gbà lọ́wọ́ òun. Ẹ dákun, wọ́n fẹ́ gbà, ṣé bí wọn ò sáà ti gbà? Ìyí nǹkan tó kọ́kọ́ wú ọ̀rọ̀ dànù náà tí ò nídìí ká máa bá yín fa wàhálà. Ṣé bí wọn ò sáà gbà? Ìhìn walillahi alhamd, wọ́n gbà òun gan-an, òun ló lè mú àròyé dání. Ebi wọn ò gbà. Ẹni yìí náà sì tún sọ wípé wọ́n tẹ̀tí á ní àmọ́ lọ́bẹ̀ yẹn. Ìyẹn kọ́ la wá fà. Ní tá a wá clear lónìí náà ni pé gbogbo àdàbí June tí ń bẹ lérílẹ̀ ayé, wallahi tallahi sumabillahi alazim, tó bá jẹ́ wípé à ń fi ẹgbẹ́ Ògo Ìlọrin yìí a fi ń dájú kọ́lé bàbá wa Lájí Àgbà ni, Ọlọ́run gbogbo ń tá a gbé lọ́wọ́ kọ́lọ́run mọ́ gbà. Àmọ́ tó bá jẹ́ wípé ilé náà ń bẹ nínú àwọn ilé tá à ń fi ẹgbẹ́ náà protect, gbogbo oore tí ń bẹ lọ́wọ́ wa, Ọlọ́run má jẹ́ ó bọ́, kó tún wá bá wa ṣàlékún rẹ̀ sí ni, kí gbogbo àwọn ọ̀tá yìí kí wọ́n máa wá wo oore náà lọ́wọ́ wa, kí wọ́n sì má lè bá láéláé. Gbogbo àdàbí yún tí ń bẹ lérílẹ̀ ayé, ń fi àsìkò yìí rọ̀ wá wípé Ọlọ́run ò rán wa wípé ká máa wá kọ̀kọ̀ ẹ̀dá. Ń téèyàn bá ń wí síta àti ń tẹ́ rí lára rẹ̀, òun ni ká ṣiṣẹ́ tọ̀. Ń tá à ń wí, ń tó dénú wa ni Ọlọ́run mọ̀ wá, ó mọ́nú wa, ó mọ ọkàn wa. Òun náà ni ẹ bá wa gbà wọlé. Gbogbo ọtọ́ bá jẹ́ olólùfẹ́ peace, olólùfẹ́ òdodo, mo fà nábì bí ọba ń ṣíà program yìí. Tó bá bá mi ṣíà rẹ̀, oríire oríire ò ní jákò lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run tó fi kún un sí i. Kò wá ní mọ eléyìí rẹ, yóò dérí ọmọ rẹ, àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ rẹ, tálíkì àmọ́ Ọlọ́run ó fi dé. Ọlọ́run wá ní mú oore náà kúrò lérí wọn. Ẹ dákun, ẹ bá ń ṣíà program yìí torí Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, àwa ò ní bá wọn wọnú fracas o. Gbogbo ẹ̀yin tí inú yín ń bàjẹ́ lérò rò pé Ìlọrin sí Ìlọrin, àwa náà ò fẹ́ bẹ́ẹ̀, wàláhì àfẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn pípù yìí wọ́n fẹ́ wọ́ wa wọnú tá a fẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, a sì wá ní wọbẹ̀, a ní tẹ̀lé wọn wọbẹ̀. A máa fi lè dágbére fúnra wa fún dédé àsìkò yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.